Èmi Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam.
Ẹ jọ̀ọ́, nǹkan tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí, ẹnu tí ló ti lè gùn, ó ṣeé ṣe kí àwọn máa mọ àwọn terminology law.
Court. Bẹ́ẹ̀ni.
Kẹ́yìn ó gbọ́ yé dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àwọn lọ sọ kí gbogbo ayé lè jẹ̀ǹfààní kí ló ṣẹlẹ̀, ẹ bá wa ṣàlàyé tó ṣẹlẹ̀.
A dúpẹ́ fún Ọlọ́run. Gbà tí wọ́n kó àwọn ẹlẹ́ṣẹ̀ náà dé ilé ẹjọ́ lénìí, àwọn agbẹjọ́rò announce appearance wọn. Èmi náà àti àwọn team mi là ń dúró fún àwọn family ọmọ tí wọ́n pa yìí. Àwa là ń represent family ọmọ tí wọ́n pa. So ìgbà tí wọ́n dẹ̀ mention case náà, as usual, tí gbogbo kálukú announce appearance wa tán, lọ́ọ̀yà láti Ministry of Justice ti wá láti take over case náà, àti police prosecutor àti lọ́ọ̀yà Ministry of Justice, gbogbo wọn jọ mọ́ ṣiṣẹ́ pọ̀ nísìn. Gbà tí yẹn ṣẹlẹ̀ tán, wọ́n wá announce pé DPP advice ti wá láti Ministry of Justice pé wọ́n ní case láti answer. Wọ́n sì ti file paper tó tọ́ sí High Court tó lágbára àti gbọ́ ẹjọ́ yìí originally, tí ń túmọ̀ sí pé wọ́n ti prefer charge sí High Court. So láti bí báyìí, lẹ́yìn òní, High Court ni wọ́n mọ̀ kó wọn lọ tí wọ́n ti lọ gbọ́ ẹjọ́ wọn. So charge ti wà ní High Court and they will be moved to the High Court. Tó máa ti wá arraign wọn ní High Court, wọ́n padà wá terminate case ti bí yóò já sí pé High Court ni wọ́n máa gbọ́ ẹjọ́ wọn lọ. Tó ṣẹlẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Orúkọ yín náà, ǹjẹ́ ẹni ìfàní láti sọ fún wa torí pé a rí pé àwọn nǹkan kan náà tún ṣẹlẹ̀?
Nǹkan míì tó ṣẹlẹ̀ ni pé ọmọ tí ó pààyàn yẹn, Abdulrahman, ó náwó pé òun fẹ́ sọ̀rọ̀. Adájọ́ wa ní kí ló ní wí. Ó ṣà ń ṣàlàyé fún kóòtù wípé òun nìkan lòun dáràn, àwọn yòókù tí wọ́n kó pọ̀ mọ́ òun ọmọ nǹkan kan nípa rẹ̀, sódà kí ilé ẹjọ́ ó dákun kan bá òun tú wọn lẹ̀. Ilé ẹjọ́ sì sọ fún yín pé tó bá fẹ́ béèrè irú yẹn, tí wọ́n bá dé High Court níbi tí wọ́n ń kó wọn lọ, kó lọ béèrè níbẹ̀. Tí wọ́n bá feel pé ó yẹ kán tú wọn lẹ̀ níbẹ̀, wọ́n mọ̀ ṣe yẹn fún wọn. Nígbà tí advice ti dé láti Ministry of Justice tí wọ́n ti prefer charge yẹn, kán máa lọ sí High Court, kán máa lọ yàn yòókù mẹ́.
Ọlọ́run bá wa sọ ilé sẹ́yìn.
Àmín àmín. Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam lèmi jẹ́. Èmi ni mo wà nìkan nínú àwọn agbẹjọ́rò tó ń represent àwọn family Hafsa, ọmọ tí wọ́n pa, tá à ń hold the watching brief for the family, for the nominal complainant.
Ẹ dákun, ṣé ọ̀daràn náà ti ní agbẹjọ́rò?
Kò tí Abdulrahman ò tí ì lágbẹjọ́rò, but àwọn mẹ́rin tó kù ti ní agbẹjọ́rò tó ń represent wọn lẹ́nu.
Ṣé ẹ lè sọ fún wa bóyá ọjọ́ tí High Court mú fún àbí kò tí
Wọn tí mú date ti High Court, but wọ́n adjourn eléyìí sí 20th of March, pending the time tí wọ́n fi arraign wọn ní High Court kan fi wá terminate ti bí.
Ok, ní ṣókí, kí ni Abdulrahman ṣe tó fi gbé wálé ẹjọ́?
Ẹ̀sùn tí wọ́n fi kàn án gẹ́gẹ́ bí òfin, ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó pààyàn, tó já sí pé ẹ̀sùn yẹn bá ṣe wí yìí, ó sì dìgbà tí wọ́n bá dé High Court tí wọ́n bá fi ẹsẹ̀ ẹ̀sùn náà múlẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú kí ẹnìkan kan nu wa ó tó lè sọ emphatically wípé bó ti rí nù gẹ́gẹ́ bí òfin wa ṣe gbà á ní ààyè. Ẹ̀sùn apààyàn náà.
Ní àárín, ẹ dákun, mo fẹ́ jẹ́ kí gbogbo ayé kí wọ́n jẹ àǹfààní ẹ̀kọ́ nípa law.
Yes, sir.
Ọ̀rọ̀ tí ọ̀rẹ́ wa béèrè lọ́wọ́ yìí tí ẹ sì dáhùn rẹ̀ wípé gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn.
Yes, sir. Yes, sir.
Èmi gbé ọ̀rọ̀ kalẹ̀ bẹ́ẹ̀ níjọ́ ní pé arákùnrin tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó pààyàn, ṣùgbọ́n lábẹ́ comment èébú ni mo kàn ń rí lọ wípé ní ẹ̀gbọ́n àwọn òpònú, wọ́n ní wọ́n fẹ̀sùn kàn. Ṣé wọ́n fẹ̀sùn kàn lẹ́kẹ́ ní àbíkẹ́ ló pààyàn? Pé kẹ́ ẹ ṣàlàyé lórí ọ̀rọ̀ dáadáa káwọn tí wọ́n ń bú mi lè mọ̀ wípé mo mọ tí ń ṣe.
Ẹ ṣe rí Ṣe rí comment orí social media, kì í ṣe gbogbo ẹni tó wà lórí social media tí ń comment lè rí wọn pé, kì í ṣe gbogbo ẹni tí ń bẹ ń bẹ ló ready àti kẹ́kọ̀ọ́, tó rọ́pọ̀lọpọ̀ ò lẹ́kọ̀ọ́ láti lé. Ẹni tẹ́kọ̀ọ́ bá wà lára ẹ̀ láti lé ní ó ready àti kẹ́kọ̀ọ́ látara tí bá ń rí àti tí ń bá ń gbọ́. So gbogbo ẹni tẹ́ bá ti rí tí bá ti ń bọ́ sórí social media, instead kó express opinion tiẹ̀, tí bá ti ń búyàn, ẹ ti rí pé nínú àwọn category àwọn tí rí wọn ò pé tí ó sì lẹ́kọ̀ọ́ lélẹ́yìí wà. Bó ti rí nu. Bó ti rí nu.
Lastly from my end, sir.
Yes, sir.
Lastly from my, there is a recent advocate for that governor should be signing death warrant. And again, there is an advocate that they should eliminate anything like capital offense that requires governor signing death warrant. On your position as a lawyer, where do you stand?
If we eliminate capital offenses that will warrant governor signing death warrants, we are doomed. Society wa ó ìṣòro tí ó the English, the problem we will face in the society will be enormous and we will not be able to curb it if there are no punishments for capital offenses. If there are no capital punishment for capital offenses again, I believe you mean people will Take somebody on the roadside, slaughter him, and tell you that let them take me to court. Nothing will happen afterward. And who would that would have died? And that will be the end of it. If that is successfully done, we are heading towards the end of this generation.
Are you now advocating for signing of death warrant?
Yes, I do. I do. I do. I do.
All right. Your position and what you are in the society?
I'm a legal practitioner and a lecturer at the University of Ilorin. I'm Dr. Folorunsho Ahmad Hussein, popularly called Saddam.
Immediate past Mulan Chairman.
Immediate past Mulan Chairman. Thank you very much.
Jazakumullahu khairan jaza. Barrister Àjàsá, àwọn èèyàn ń retí kí ni wọ́n fẹ́ gbọ́, especially gẹ́gẹ́ bí lọ́ọ̀yà fún Ògo Ìlọrin, tí Ògo Ìlọrin sì ní interest nínú case láti wípé ká má fi ọwọ́ ra tí ó yẹ ká fọwọ́ ra mọ́lẹ̀. Kí ni ẹni sọ fún àwọn èèyàn wa?
Wa assalamu alaikum warahmatullahi wabarakatuh. A kí gbogbo àwọn olólùfẹ́ wa. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, orúkọ mi ò yí padà. Orúkọ mi ni Barrister Abdulkadir Adémọ́lá Àjàsá, tí mo jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, the first day tí wọ́n arraign ní Abdulrahman àtàwọn tó kù ẹ̀, Ògo Ìlọrin àti president àti àwọn PR àtàwọn other members, wọ́n wà ní court. On that day, prior to that day, wọ́n ti already visit family àwọn Hafsat, tí wọ́n dẹ̀ ti kẹ́dùn pẹ̀lú wọn. So wọ́n dẹ̀ promise àwọn family yẹn pé àwọn máa ensure pé àwọn rí end of this case and àwọn máa ensure pé justice is done. So in fulfilling that, wọ́n ti ní káà náà máa wá sí court láti wá dúró fún family Hafsat, léyìí tí a dẹ̀ wá ṣe ní àárọ̀ yìí. But gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ by law wípé this present court, ìyẹn magistrate court, ò ní jurisdiction as far as murder case is concerned. So that is why tí wọ́n fi transfer case yẹn lọ sí appropriate court tó ní jurisdiction, which is high court. But today, nígbà tí wọ́n pe case yẹn, àwọn Ministry of Justice, àwọn náà ti already wá telling the court pé àwọn ti already prefer charge ní high court against Ramoni àtàwọn tó kù ẹ̀. So therefore, court yìí tó jẹ́ magistrate court yìí ò ní jurisdiction láti gbọ́ case yẹn whatsoever. The best for this court is to wait for the arraignment of Abdulrahman and other and his cohorts at the high court, which I believe at the next adjourned date, ibẹ̀ náà ni wọ́n ti arraign wọn. Tó bá dẹ̀ ti lè arraign wọn bẹ́ẹ̀, wọ́n á wá sí court yìí láti wá terminate proceeding àti láti wá terminate case yẹn. So bí ó ṣe jẹ́ nìyẹn. So thank God wípé wọ́n ti prefer charge against wọn. So we will be waiting for the next adjourned date, the date for the arraignment of Rahman and others. So but thank God today, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù tí wọ́n arraign pẹ̀lú Rahman, wọ́n ti wà represented. They have a legal representation. But in law, if Rahman did not have a legal representation, there is no way we can move forward. So for those people yanni agitating that nobody should stand for Rahman because he's a criminal, it's because they don't know what the law says about that. The law is very clear, especially Constitution of Nigeria, that every criminal or every accused person is entitled to be represented by a legal practitioner of his own choice. So therefore, ẹ jẹ́ kí in order to it will help us to get the justice we deserve or the justice we are yearning for. If this Abdulrahman, ẹni tó pààyàn gangan yìí, tí ò bá ní representation ní kóòtù, a lè lọ anywhere, we move nowhere. So.
Kò túmọ̀ sí pé lọ́ọ̀yà tó dúró fún nísìnyí, a lè bú lọ́ọ̀yà wípé ó ṣe dúró fún.
Wọn ò lè bú lọ́ọ̀yà, òun ò tí ì ní lọ́ọ̀yà presently. Àwọn mẹ́rin tó kù ló ní lọ́ọ̀yà.
Tó jẹ́ kí n máa béèrè lẹ́yìn ni wípé àwọn kan sì tún sọ pé àwọn ń fẹ́ wo lórí burúkú lọ́ọ̀yà, wọ́n sọ oríṣiríṣi tí ó dúró fún un. So ó já sí wípé bí lọ́ọ̀yà ṣe dúró fún yẹn, ó normal.
Ó normal lábẹ́ òfin.
A sì lè bú lọ́ọ̀yà kó ṣe dúró fún yẹn.
Wọn ò lè bú lọ́ọ̀yà because òfin sọ pé irú àwọn accused person ní right to a legal practitioner of his own choice. And in a matter like this tó jẹ́ capital offence, a murder case for that matter, tó bá yẹ pé justice táwa ń wá, táwọn tó ń pariwo yẹn náà ń wá, tí gbogbo wa náà ń sọ pé à ń wá, ó nídìí ká wá bá ṣe ṣagbátẹrù bí lọ́yọ̀ ó ṣe represent Ramon ní kóòtù ni. Tó bá yẹ pé justice yẹn a fẹ́ tètè rí on time, bí a bá ṣe kí ó ní representation, yóò jẹ́ kí justice yẹn kó wà delayed. Wọ́n dẹ̀ ní justice delay is a justice denied. So ẹ jẹ́ kí gbogbo aká parapọ̀ láti ensure pé wọ́n tètè wá lọ́ọ̀yà fún Abdulrahman so that justice tá a fẹ́ yẹn, a lè tètè rí ní àsìkò. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Abdulrahman ó ti padà jẹ́wọ́ wípé olúgbòhùn gangan lòún lò tóun fi command asa tọmọbìnrin yẹn fi wá bá nílé. Ẹyẹ yẹn ṣé mo wípé Ọ̀rọ̀ Abdulrahman, àwọn ìjọba ò dúró lórí ẹ̀. Wọ́n sì ń ṣe investigation ìṣó lórí ọ̀rọ̀ Abdulrahman. Bẹ́ẹ̀ ni ìròyìn kan nílùú Ìlọrin ló gbé ìròyìn yẹn jáde. Abdulrahman ó confess, ó ní Olúgbòhùn lòun lò, Olúgbòhùn lòun fi bá Hausa ti sọ̀rọ̀, Olúgbòhùn lòun fi command Hausa, Olúgbòhùn lòun lò fún Hausa. Nítorí pé kí ni Hausa ti ń promise ẹ̀ tẹ́lẹ̀ tí ó wà, ó ti promise ẹ̀ lákọ̀ọ́kọ́, kò yọjú, ẹlẹ́ẹ̀kejì kò yọjú, ẹlẹ́ẹ̀kẹta kò yọjú. Nígbà tó wá yá ló ṣe wá lo Olúgbòhùn láti fi command ọmọ yẹn. That is why ló fi já sí pé lẹ́yìn ìgbà tó pick call ẹ̀, lẹ́yìn ìgbà tó Hausa pick call ẹ̀ tán lọ́jọ́ yẹn, òun lára Hausa ò fi balẹ̀ mọ́. Òun ni ara Hausa ni kò fi balẹ̀ mọ́ rárá rárá àti rárá. So báyìí nísìn, olórí burúkú Abdulrahman ó ti jẹ́wọ́. Àwọn ọlọ́pàá náà dẹ̀ wọ́n confirm Olúgbòhùn yẹn. Wọ́n ṣe kí ni? Wọ́n confirm Olúgbòhùn yẹn. Ẹlòmíà máa wò pé ẹ Olúgbòhùn, ṣé Olúgbòhùn lè ṣiṣẹ́ ni? Ọmọ ìyá mi, sórí àsìkò tí wàá tó, ó yẹ kí ìjọba cancel gbogbo nǹkan tó bá ti ń jẹ mọ́ spiritual báyìí. Yes, because this is getting too much. This is getting too much. Ẹ wo títí pásítọ̀ yìí náà, ẹ wo pásítọ̀ yìí tó pa ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tó sọ pé òun fẹ́ lọ sin Ọlọ́run, ọmọ ọlọ́mọ ó lóun lọ sí church. Olórí burúkú àwọn pásítọ̀ yìí, wọ́n dẹ̀ dá ẹ̀mí ọmọ ọlọ́mọ, wọ́n dẹ̀ dá légbodò just like that. Ṣebí ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí la rí gẹ́gẹ́ bí ilé Ọlọ́run tá lè wà, tá lè save, ibẹ̀ la lè wà tó já sí wípé a mọ̀ wípé ah yes, ọwọ́ Ọlọ́run la wà. Ẹ dákun, mọ́ṣáláṣí kò save mọ́ báyìí, ṣọ́ọ̀ṣì kò save mọ́ báyìí. Èwo la fẹ́ ṣe yìnyín? Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí yìnyín? This is getting too much. Kí ni ti pọ̀ jù? Enough is enough. A lè máa lajú kalẹ̀ báyìí ká dẹ̀ máa wo kíní kó máa continue just like this, just like this. No, but this problem is growing every day by day. Kí la fẹ́ ṣe? Olórí ṣe mọ̀ pé àwọn kan bú ọmọ Haúsá yẹn, wọ́n bú gbogbo yàwó ṣe ṣìnà orí ìrìnranù ẹ̀, wọ́n jẹ́ ká blame ẹ̀. Olórí burúkú Abdulrahman yìí, Olúgbòhùn ló fi bá sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, àwọn àfáà ni wọ́n ní Olúgbòhùn lé tí wọ́n fi máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tó jásí pé tó bá fi ti báyọ̀ sọ̀rọ̀ tó bá yìí, ara onítọ̀hún ní balẹ̀ mọ́, àfi kó tọ̀hún ṣe nǹkan tó bá ní kó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ní Olúgbòhùn lé, ọ̀pọ̀lọpọ̀ àfáà ní Olúgbòhùn lé. Even ó lè jẹ́ pé pásítọ̀ olórí burúkú yìí tó pọ̀ ọmọ lọ́mọ, ó lè jásí pé Olúgbòhùn ní pásítọ̀ yìí náà ló fi bá ọmọkùnrin yẹn sọ̀rọ̀. Ọlọ́run ló wá sọ pé kọ́mọkùnrin yẹn, Ọlọ́run ló ní kó pe girlfriend ẹ̀ pé òun lọ sí church. Ẹ kọ́ rárá, ẹ̀yin náà ẹ gbọ́ bí títí pásítọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ẹ gbọ́ bí ti pásítọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ẹ kọ́ rárá gbọ́, ẹ gbọ́ bí ti pásítọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ẹ gbọ́.
This young man up here, named Ogunbode Quadri Olasukanmi, went missing on the 16th of January 2025. Initially, he called his girlfriend that he was going to church, and when he didn't return, when they looked for him, declared him missing. The girlfriend insisted that he went to church when she reported the matter. The police investigated, arrested the pastor and made findings. Pastor said he never saw him. He never knew his whereabouts. That in fact, he claimed he never came to church that same day. But after further investigation, police discovered that 1.5 million naira was transferred from Ogunbode's account to the pastor's account that same day. And some other amounts were even transferred from Ogunbode's account to the pastor's son's account. The pastor named Prophet Babaniya has been arrested. And after further investigation, his accomplices were arrested. One of them confessed of buying Ogunbode, removing some of his parts of his body, and also burying the remaining parts of the body around the church premises. Mind you, this church is named CCC Ilerioluwa Parish, PPL Okokomaiko, Lagos, at Lasu Phase 2. Now, the police also discovered that that might not be the only crime or things they've been doing, because they discovered guns Axe, cutlass. And this means that allegedly the pastor and his accomplices might not only be doing that, they might be committing other crimes. Only God knows what has went down in that church. Only God knows how many people have gone down in this church. This is the face of the prophet Babania up here, and justice must be served. How can we say we are going to the house of God and then we are not even safe? This world is becoming crazy. Ah, Omo, it is well, oh, it is well. Because of the love of money or what? How can a pastor, a prophet, Ogunbode's family must find justice. They've been arrested and justice must be served.
Ó dàbẹ̀ ni pé olúgbòhùn yẹn ní àwọn eléyìí máa fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tó máa sọ fún wọn pé ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, tó já sí pé torí pé àsìkò tí bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ Ògúnbọ̀dé Kọ́dìrì yẹn, àsìkò tó lọ sí church yẹn kò ń ṣe àsìkò church, kò ń ṣe àsìkò church, kò ń ṣe àsìkò ìsìn. Bọ̀bọ̀ yẹn kò dágbére lé wípé kò jẹ́ ìdágbére lé, ó pe girlfriend kóun lọ sí church. Ẹ̀yin náà ẹ̀wọ̀n kan, nígbà téèyàn dágbére kóun lọ sí church tí ò dé mọ́, láti January ni wọ́n ti declare bọ̀bọ̀ yẹn ní missing. Olóòlò ló ní kí bọ̀bọ̀ yẹn kó pe girlfriend ẹ̀, kó sọ fún girlfriend ẹ̀. If not, ẹ̀yin náà ẹ̀wọ̀n kan báyìí, tíjọba ò ní cancel anything tó bá ti jọmọ́ spiritual báyìí. Ó dà pé tó bá ti fi olúgbòhùn yẹn bá wọn sọ̀rọ̀ báyìí, ara onítọ̀hún ò ní balẹ̀ mọ́. Olúgbòhùn yẹn náà làwọn ọmọ yahoo ń lò. Olúgbòhùn yẹn náà làwọn ọmọ yahoo ń lò tó fi ń gbawó lọ́wọ́ òyìnbó, tó já sí pé ó dìgbà tó ìbéèrè bá tó sanwó tán kójú ẹ̀ tó là. Ó dàbẹ̀ ni pé ìjọba ní láti máa make searching lórí àwọn àfáà, pastor, oníṣẹ̀ṣe, gbogbo wa together. Yes, anybody tó bá ti bá anything tó bá ti jọmọ́ olúgbòhùn, kó máa arrest ẹ̀, kí wọ́n ban the anything tó bá jọmọ́ spiritual. This is time for it, because this is getting too much. Enough is enough. Enough is enough. Báwo ni wọ́n ṣe máa sọ pé òun lọ sí church tí ò dẹ̀ ní dé mọ́? At last, àwọn ará church ló, pastor ló lù, pastor ló pa. Imagine, imagine. How can we continue this? The same olúgbòhùn yìí ni Abdulrahman fi bá ọmọ Haúsá yẹn sọ̀rọ̀. Olúgbòhùn yìí ni bàbá yẹn lò tó fi bá Haúsá sọ̀rọ̀, tara Haúsá ò fi balẹ̀ mọ́. Ẹ bá gbọ́ interview tí bàbá Haúsá ṣe, mo bọ̀, interview tí bàbá Haúsá ṣe, ẹ rí i pé bàbá yẹn ní bí Haúsá ṣe ti gbọ́, bó ṣe ti gbọ́ call báyìí, lára rẹ̀ ò balẹ̀ mọ́. Kódà wọ́n ní kò jẹun kúrò ńbẹ̀, wọ́n ní ò jẹun, wọ́n ní Haúsá ò jẹun. Ẹ̀ bàbá yẹn ní kò jẹun, kò jẹun kúrò níbi tó wà. Ẹ gbọ́, ṣebí òun lélẹ̀, ẹ máa gbọ́.
Yọrí sí o. Yọrí sí o.
Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó kàn àwọn remaining parts kan la kàn rí, and àwọn police take picture ẹ̀ pẹ̀lú àwọn evidences tí wọ́n rí. Fóònù ẹ̀ méjèèjì ó wà ńbẹ̀, bàtà ẹ̀ ó wà ńbẹ̀. Mo dá pé kí ni lélẹ̀ tọmọ mi gán tọ́ níbi ọwọ́ tí wọ́n rí lélẹ̀ yẹn náà ló sì wà ńbẹ̀. So they took his picture with the evidences. Orúkọ mi ní Ibrahim Lawal Adefalu, tí mo jẹ́ bàbá Hafsat Lawal Yetunde Adefalu, tí a discover lánàá ní ọjọ́ Jímọ̀ wípé alfa kan, Abdulrahman lórúkọ rẹ̀ ń jẹ́, ó ṣekú pa nílùú Ìlọrin. Ní ọjọ́ Monday, a ṣe ìkómọ kan ní ìta wa níbí, ó jẹ́ àwọn neighbor wa ni wọ́n ń kómọ. So ìyá ọmọ yẹn dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọmọ ti tèmi Hafsat yìí. So bí ọmọ mi ṣe darí ibi tí ó ti ń manage ní private school tó ti ń manage, ó dẹ̀ ti sọ fún mi pé àwọn ní ìkómọ yẹn bí 6 days ago before the date. So ó ní àwọn lọ síbi ìkómọ. Lákọ̀ọ́kọ́ wọ́n lọ bá ọmọbìnrin yẹn dáná. Later wọ́n padà wálé, ó wá múra, ó dẹ̀ wá sí ìta níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkómọ náà. Ṣùgbọ́n tó tó bí wákàtí 2 lẹ́yìn ìgbà tí ó wá síta, ó wá síta níbi 2:30. Ìgbà tí ń tó bí wákàtí 2, bíi 4, 4:30, màmá ẹ̀ ń láti wá sí àárín agboolé wa níbí, ó fẹ́ kí woman kan tí ọmọ tiẹ̀ náà bímọ. Wọ́n wá ní ìyá yẹn wà pẹ̀lú ìyá kọ ọmọ tí ó ń kó mọ ní ìta ń bí. Tó wá ní kóun wá wò níbẹ̀ kóun kì í. Bó ṣe débẹ̀, ó rí i pé nínú àwọn àwùjọ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ wà níbi ìkómọ yẹn, ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. So ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. Ìgbà tó di pé ó rí pọ́mọ yẹn ò sí láàrin wọn mọ́, ó béèrè ẹ̀ lọ́wọ́ àwọn yòókù ẹ̀ pé ibo ni Yétúndé wà?
Wọ́n ní nísìn náà ni ó gba call tó dìde pé òun fẹ́ débì kan yìí, kódà oúnjẹ tí wọ́n serve ẹ̀ kò lè jókòó jẹ, ó ṣà ń ṣe wéréwéré ló fi.
Ṣẹ́rí, oúnjẹ tí wọ́n serve ẹ̀ kò dúró jẹ. Olúgbòhùn yẹn ló ṣiṣẹ́. Olúgbòhùn burúkú yẹn ló ṣiṣẹ́ yẹn. Oúnjẹ tí wọ́n serve ọmọ yẹn, ọmọ yẹn ò lè dúró jẹ. Ibi ìkómọ ló wà, òde ló wà, kò dágbére fún anybody. Nítorí pé kí ni, tó bá ti lè lo kíní yẹn báyìí, command ní ara ẹ, tó bá fi lè fi bá sọ̀rọ̀ báyìí, ara onítọ̀hún ò ní balẹ̀ mọ́, àfi kó ṣe nǹkan tó ń tọ̀hún ní kó ṣe. Ìyẹn Olúgbòhùn. Anybody tó bá ti bọ́ Olúgbòhùn lọ́wọ́ is a criminal. Bó jẹ́ àfọlọ́ ti bá lọ́wọ́ ẹ̀ ni, bó jẹ́ pásítọ̀ ni, bó jẹ́ babaláwo ni, is a criminal. Kí ló ń lo Olúgbòhùn fún? For what? Ṣé irinṣẹ́ eré ni Olúgbòhùn ni? Kí ló wá dọ́wọ́ ẹ̀? Kí ló fi ń ṣe?
So bí ọmọ mi ṣe darí ibi tí ó ti ń manage ní private school tó ti ń manage, ó dẹ̀ ti sọ fún mi pé àwọn ní ìkómọ yẹn bí 6 days ago before the date. So ó ní àwọn lọ síbi ìkómọ. Lákọ̀ọ́kọ́ wọn lọ bá ọmọbìnrin yẹn dáná. Later wọn padà wálé, ó wá múra, ó dẹ̀ wá sí ìta níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkómọ náà. Ṣùgbọ́n tó tó bí wákàtí 2 lẹ́yìn ìgbà tí ó wá síta, ó wá síta níbi 2:30. Ìgbà tí ń tó bí wákàtí 2 bíi 4, 4:30, màmá ẹ̀ ń láti wá sí àárín agboolé wa níbí, ó fẹ́ kí woman kan tí ọmọ tiẹ̀ náà bímọ. Wọ́n wá ní ìyá yẹn wà pẹ̀lú ìyá kọ ọmọ tí ó ń kómọ ní ìta ń bí. So wá ní kóun wá wò níbẹ̀ kóun kì í. Bó ṣe débẹ̀, ó rí i pé nínú àwọn àwùjọ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ wà níbi ìkómọ yẹn, ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. So ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. Ìgbà tó di pé ó rí pọ́mọ yẹn ò sí láàrin wọn mọ́, ó béèrè ẹ̀ lọ́wọ́ àwọn yòókù ẹ̀ pé ibo ni Yétúndé wà? Wọ́n ní nísìn náà ni ó gba call tó dìde pé òun fẹ́ débì kan yìí, kódà oúnjẹ tí wọ́n serve ẹ̀ kò lè jókòó jẹ, ó ṣà ń ṣe wéréwéré ló fi dìde lọ.
Kò lè jókòó jẹun.
Ìyá ẹ̀ wá dé inú ilé, ó sà sọ fún mi pé ọmọ yìí pé òun ò bá níta láàrin àwọn ìyókù ẹ̀, kí ló ṣẹlẹ̀? Mọ́ ní àfibo ló lè lọ tí ò dágbére fún wa? Kò síbi tó máa ń lọ tí ò kì í dágbére fún wa. So bó ṣe di pé mo ṣáà try nọ́mbà rẹ̀ nìyẹn. Mo rò pé ọ̀rọ̀ ìdìde rẹ̀ ní bí yóò ti tó bí between 20 and 30 minutes. So mo ṣáà try nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ dẹ̀ ring. Mo suspect pé by nǹkan tó ṣẹlẹ̀ lánàá, mo rò pé ọmọkùnrin yẹn náà ni ò jẹ́ kó gbé call, àbí kó já sí pé ó ti ṣe é ní sùtá, kó já sí pé bóyá fóònù yẹn ring, so kò rí gbé lọ́dọ̀ ẹ̀. Bá ní mo ṣáà ń bínú pé báwo ni ọmọ ṣe tó lè má gbé call mi? Kì í sábà ṣe bẹ́ẹ̀. Tí n bá pè, ó máa gbé call mi lọ́wọ́ kan ni. Tó bá dẹ̀ rí call mi tí ò bá rí gbé, á pè mí padà. Tí ò bá lówó lórí ẹ̀, á flash mi. Rí flashing títí mo ní òde ok, tó bá dé, ó máa wá bá mi. So ìgbà tó di bí 6:30 to 7 ni màmí ẹ̀ tó wá rán mi létí pé ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Àmọ́ rí ọmọ yìí. Mo ní ah, báwo ló ṣe wá jẹ́? Bá tuntun nọ́mbà ẹ̀ mú, mo tuntun dial. Ìgbà tí màá fi dial ní around that 7, ó rí i pé fóònù ẹ̀ ti wà switch off. So bá a ṣe rí call ẹ̀ pè mọ́ nìyẹn. A sàn wonder pé ọmọ tẹ́ pé òun àti ìyá ẹ̀ wọ́n ṣàwàdà nílé kó tó di pé ó jáde nísìn, kí ni nǹkan tó wá lè ṣẹlẹ̀? Kò báwọn àbúrò ẹ̀jà kálá bá wí ni, kò sí àwa náà ká ní ìbáwí ló ń sá fún. Òkè ẹja ní sùúrù, bọ́yọ̀ kan náà àwọn ọ̀dọ̀ àwọn sister mi ni ó lọ, àwọn tí wọ́n wà nílọrin. So mo ṣáà ní sùúrù pé màá rí call tó náà mi rí wọn láti pè wọ́n ẹ ló, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀? Ní rí Yétúndé ní ilé wọn ni à níbo ló lè wá lọ? So bí kálukú náà ṣe bẹ̀rẹ̀ sí bá wa ní ládùúgbò nìyẹn. Kódà ọmọkùnrin tí ó ń fẹ́ tó dàbí àfẹ́sọ́nà ẹ̀ tó sọ fún wa pé ẹni tó ń fẹ́ fẹ́ nìyí, a ti sọ fún un pé kó sọ fún ọmọ náà kó yọjú sí wa ńlé, léyìí tó fi hàn wáyé pé ní a ti kì í ṣe pé kò sí mọ́fẹ́ lágbájá àbí fẹ́ lágbájá ń bẹ̀ tá a lè ní náà ló lè kù ní nílé. So gbogbo àná àti boy náà, ọmọ àdúgbò náà ni boy náà, Lukman by name, gbogbo àná àjọ ń ṣe alamí ẹ̀ káàkiri lálẹ́ ọjọ́ yẹn. Àṣà ní òkè ẹja ní sùúrù dàárọ̀, bóyá ó pẹ́ níbi tí ó lọ, ó lè padà darí sọ́dọ̀ àwọn ọ̀kan náà àwọn sister mi náà pé ó máa rán wọn lẹ́lẹ́bẹ̀ẹ́, torí ẹ̀ náà máa ń wáyé bẹ́ẹ̀, tọmọ bá ṣẹ̀ àṣà wá àwọn tí ó bá bẹ ẹ̀bẹ̀. So títí àárọ̀ oorun yẹn sùn náà mọ́jú, tá a bá ti gbọ́ wọn ẹsẹ̀ lóru báyìí táwọn ọlọ́dẹ wa gan bá ń kọjá, àárọ̀ pé òun ló fẹ́ wá kanlẹ̀kùn ni. Ìgbà tó di láàárọ̀ tá a rí, mo ṣáà gun wọ́n ti sọ fún daddy wa ní old man mi lókè pé awáyé tó dé ní alẹ́ àná, àrí nǹkan kan, wọn náà sá wá sálẹ̀ láàárọ̀, kí ló ń ṣẹlẹ̀? Àní òkè, kí ni nǹkan tí a rò pé a lè ṣe? Wọn á ní òkè, á lọ sọ fún, á lọ sí police station. Àwa láti ẹ̀sán á lọ sí police station. Àwọn advice wa lọ́rọ́ ti ṣe chairman PCRC rí.
The same thing bó ṣe ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ tí pásítọ̀ yìí lò náà ló ṣẹlẹ̀ sí Hafsat yẹn náà. Ẹ̀yin náà ẹ wo ọ̀bọ yìí, ẹ wo bí ọ̀bọ yìí ṣe fine. Ah, Ọlọ́run o, ẹ wo bí ọ̀bọ yìí ṣe fine. Ẹ wo fine guy, ó dẹ̀ waste bọ̀bọ̀ yìí just for nothing. Ẹ wo fine guy. Ah ah, ẹ̀yin náà ẹ wo fine guy now. Ẹ wo bí ọ̀bọ yẹn, ah ah, ẹ wo fine, ah ah. Ta ló máa ní irú èèyàn báyìí lọ́mọ tí inú ò ní dùn pé òun lọ́mọ? Ta ló máa bí irú èèyàn báyìí lọ́mọ tí ò ní máa ṣe fáàrí pé òun bímọ? Ẹ wo fine boy. Ẹ̀yin wá torí oògùn òfò orí burúkú wo, Kò ní da fún yín, da fóògùn yín. Àà, kí ló dé? Ó dẹ̀ sọmọ lọ́mọ, ó dẹ̀ palẹ́kún. Ẹ́ kí lè fi máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀? Nígbà tí bọ̀bọ̀ yẹn pé girlfriend ẹ̀ gan, girlfriend ẹ̀ yà lẹ́nu pé, ah, church, church, church what? Kí ló fẹ́ lọ ṣe ní church? Today is not church. Imagine. Èmi ẹ̀ wá wò, wọ́n dẹ̀ bèrè lọ pásítọ̀. Pásítọ̀ yẹn sọ wípé òun ò mọ̀ o. Pásítọ̀ sọ pé òun ò tiẹ̀ rí rárá. Pásítọ̀ dì náà yẹn kó òun rí. Nígbà tó wá ṣe investigation ni wọ́n rí i pé bọ̀bọ̀ yẹn ti transfer ₦1.5 million sínú àkáǹtì pásítọ̀. Kò tún ṣe àkáǹtì pásítọ̀ nìkan o, ó tún transfer owó sínú àkáǹtì ọmọ pásítọ̀. Owó yẹn gan, force ni wọ́n fi, force ni wọ́n lò. Ọmọ yẹn ò transfer, bọ̀bọ̀ yẹn ò transfer owó yẹn willingly. Bóyá ibi tí wọ́n ti ń fún lọ́rùn, tó ti ń fọ́ nǹkan ọmọ lórí, lọ́ ti ń sọ fún pé yá, transfer, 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 o gbọ́dọ̀ má transfer, tó bá ti transfer kí ni kan. Wọ́n threaten bọ̀bọ̀ yẹn transfer owó tó transfer ni. Ẹ ẹ̀yin náà ẹ̀wù kan ṣafẹ́ sọ pé torí owó yẹn lọ ṣe pa ni, àbí torí oògùn tó fẹ́ fi jó, oògùn òfowó, oògùn wèrè wo? Níbo lẹ ti rí oògùn àgbákò wèrè? Ẹ oògùn oṣólẹ̀ ni, oògùn ìyọnú ayé ni, oògùn kinní kan ni. Gbogbo àwọn kinní yẹn is rubbish, stupidity ni, òfò ní gbogbo ẹ̀, òṣì lásán kejì ọjà ní gbogbo ẹ̀. Ẹni ẹ̀wò bí ẹ̀wò guy yìí náà, very fine guy. Ẹ kóbi tọmọ láti ilẹ̀ títí tí ó fi dé stage yìí, kẹ́yìn lórí burúkú kan kẹbá torí pé fẹ́ ṣoògùn òfò kan ẹ ní kú ọlọ́mọ bá ti ń jẹ́ tóògùn tóògùn yìí ni. Ìjọba, ẹ bá wa cancel anything spiritual, ẹni tí bá ti jọba oògùn, ẹ bá wa cancel ẹ. Àfọ́gùn mọ́, àfẹ́ oògùn mọ́. The youth are dying every day. This is getting too much. Àwọn ọ̀dọ́ ti ń kú jù, ikú yìí ti pọ̀ jù. Àfẹ́ mọ́, aláàfẹ́ mọ́sẹ́, àfẹ́ mọ́. Kíjọba bá wa cancel oògùn. Yes, tó bá cancel oògùn, ọ̀nà tó fẹ́ gbígbà ní kò gbígbà. Ah ah, kí ló dé? Tá a bá lè jẹ pariwo nísìn, tá a bá jẹ pariwo nísìn, tó bá sọ pé kò kún ẹ, kò kún ẹ, jẹ́ sọ fún ẹ, gbogbo ọlọ́kọ̀, gbogbo ọlọ́kọ̀, torí pé mọ̀kànmọ̀kàn nílé ayé. Tó bá rò pé kò tí ì yí turn kún ẹ lé ní, ó lè yí turn kún ẹ lọ́la o. Tó bá tètè múra ń sìn, tó bá lọ kún ẹ lọ́la, ìwọ gbò nílẹ̀ ní dìde pariwo. Nígbà títí títí Ìlọrin ṣẹlẹ̀, everybody wọ́n pariwo Ìlọrin, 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 Ìlọrin. Àwọn èèyàn pariwo Ìlọrin, pọ́sẹ̀ pariwo Ìlọrin, wọn pariwo ti pásítọ̀ yìí bẹ̀ bọ̀tà wo ni wá gbà. Àwa tá a bá jẹ́ Ìlọrin, àwa náà máa ní dákẹ́ lórí ti pásítọ̀ yìí náà, máa kọ́ lórí ti pásítọ̀ yìí. Justice for Ògúnbọ̀dé Kọ́dìrì. Justice for Ògúnbọ̀dé Kọ́dìrì. Yes, Ògúnbọ̀dé Kọ́dìrì lórúkọ bàbá yẹn. Ànígbà torí pé wọn ẹ pariwo ti Ìlọrin. No, wọn lẹ pariwo ti Ìlọrin, wọn pariwo ti Ìlọrin, ṣùgbọ́n wọn pariwo ti bàbá yìí bẹ́ẹ̀. Ààrẹ nígbà. Justice for Ògúnbọ̀dé Kọ́dìrì. Ẹ jọ tó yọ lọ́n, kí ló ṣẹlẹ̀ gan? Ah, this is getting too much. Ó ti ń sú wa bọ̀, ó ti ń sú wa bọ̀. Ah, kí ló dé? Ọ̀dọ́ dẹ̀ ń kú, ọ̀dọ́ dẹ̀ ń kú, àwọn ọ̀dọ́ dẹ̀ ń kú every day by day. Njọ́ ló fẹ́ ṣe yẹn dà? Ọlọ́run àfi iṣẹ́ ẹ̀ṣọ́ wa. Ẹ̀yẹ́ èèyàn olórí burúkú ọmọ Abdulrahman yìí, ẹ̀ mú kí lórúkọ olúgbòhùn lólò tó fi bá sáyẹn sọ̀rọ̀ o. Ọlọ́run á ṣàánú wa o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.